Mo jẹ́.
Ọkùnrin.
Ẹ káàbọ̀.
Aláwọ̀ lè àbúrò lè. Àwọn mi lọ pátápátá, àwọn mi lọ àkùrẹ́ ayé o. Ọmọdé ń dè. Ọmọdé ń dè.
Ẹ jẹ́ ń gbó, ẹ káàbọ̀. Kí ni ẹ mú wá fún mi?
Mo mú ilẹ̀ mi náà pápá ni mo mú wá fún ẹ.
Ẹ máa wọlé.
Ó dáa. Ẹ sì kú tọ̀sẹ̀. Ire lẹ rí, nǹkan kan ò ní ṣe yín.
Àmín, àmín.
Ọlọ́jọ́ òní ó wò yín.
Àmín.
Òyìnbó, àwọn mìíràn pátápátá.
Yálàjẹ. Ló ń lọ sí palẹ̀ náà, títí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ọ̀rọ̀ kan ò sí lẹ́nu ẹ̀ nísìnyí.
Ó dáa, a máa retí.
Ọgbọ́n.
Ikú ọ̀sẹ̀.
Alùpùpù fún òrìṣà, ìwọ ń kọ́ lọ́yọ́ mi.
Mo ní àlejò kan ní, àlejò náà ní dámilámù. Mo ní kí tètè lọ gbé wọlé náà. Ta ló mọ̀ ọ́? Má jọ bàjẹ́. Bẹ́ẹ̀ ni.
Ó jáde lákòókò náà ni.
Wàhálà ti bẹ̀rẹ̀.
Wàhálà yìí bẹ̀rẹ̀. Agbára ẹlẹ́mi.
Ta ló mọ̀ ọ́? Eléyìí. Sísì tẹ̀lé eléyìí. Ó mọ̀. Ẹ mọ̀.
Ikú ò jẹ́.
Kó lókè kí gbogbo ẹ̀ kó gbọ́.
Ikú ò jẹ́, ayé lù, ayé lù.
Ayé dùn. Tẹ́lẹ̀ kọ́ nìyí ni. Òun tètè fi ayé lẹ̀ kó tó òun kó pa ìyá. Àbí mo kúrò ní?
Bẹ́ẹ̀ni.
Láti á fún lórúkọ Ayédùn. Kankan ò ní ṣe yín.
Agbára yín.
Ojú ò ní tì yín. Ọjọ́ ò ní wò yín. Ayédùn. Ó káàbọ̀. Ó kú ẹ̀yìn tó lọ kúrò lọ́hùn-ún wá. Òun sì babaláyé ó rí, ó dé ní, ó ní títí ọjà jọ fún ẹ. Bẹ́ẹ̀ ó dùn mọ́ ẹ̀ jù. Wọ́n tí ò tí ì sọ fún nǹkan fún ẹ. Títí, títí, títí ní òun tó ti ń ṣe nísìnyí, ó ṣe bí ó tún padà wọ nígbà yẹn kọ́ ló ń wí kọ́ nìyẹn. Ẹ má jẹ́ ó bàjẹ́. Ìyá aláṣẹ, ẹ kú ilé. Bí ẹ kú ilé láwùjọ ni, jọ ọgbọ́n bẹ́ẹ̀. Ìyá aláṣẹ, bí ìwọ ló pè wá eégún bí eégún bá jáde, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Jọ ọgbọ́n bẹ́ẹ̀. Èmi Ayédùn.
Ayédùn.
Ayédùn. Ayédùn. Mo jáde.
Àwáyé má kú kan ò sí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni o, ayé á lọ náà.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bí ikú kò ránjọ́ ni. Ọ̀gbọ́n bẹ́ẹ̀. Ayé náà bò ní oníkálukú.
Àmín, àmín àṣẹ.
Ayé náà bò ní yẹ oníkálukú.
Àmín àṣẹ.
Bí afẹ́fẹ́ náà burúkú.
Àmín àṣẹ.
Káká oníṣe ẹni.
Ẹnu. Ó ní pàdísì lọ dájọ́ fún wọn ẹni tètè wá. Ó tẹ wù ẹni gbogbo wọn kó tètè dájọ́ fún ẹni lọ dájọ́ fún ẹni. Ó ní ilé kó ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀rẹ́ àgbà.
Ẹ má jẹ́ bàjẹ́. Má jẹ́ kó bàjẹ́. Ẹ̀kú ilé aláwò ní. Sọ ọgbọ́n bẹ́ẹ̀.
Ọlọ́jẹ̀.
Gbẹnigbẹni yóò tún. Sọ ọgbọ́n bẹ́ẹ̀. Ayẹlẹ alùkẹ̀tẹ̀ fún òrìṣà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àyà máa fòye ẹ̀. Kí ló wí, kí ló tiẹ̀ ní? Alùkẹ̀tẹ̀. Ẹ jẹ́ ìdè àwa máa dẹ̀rọ̀ o, ìdè màmí máa dẹ̀rọ̀. Kọ́ sí gbangba, kọ́ sí langba. Nínú kóòtù lọ́rin àbí kóòtù sùn àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àbí bẹ́ẹ̀ kọ́? Èmi kò sọ fún yín pé àwáyé má kú kan ò sí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ní ẹ ní.
Sọ fún wọn, sọ fún wọn kó wá gbogbo ẹ̀ náà lọ.
Ẹ gágà náà dà? Gágà náà kọ́.
Ó jẹ́, ó jẹ́, ó jẹ́.
Ó wà bí. Gágà. Ẹ kú ilé. Àwọn ọmọdé ńkọ́? Ṣé àlàáfíà? Sọ ọgbọ́n bẹ́ẹ̀. Ó jèrè owó ni. Ó jèrè ọmọ ni. Sọ ọgbọ́n bẹ́ẹ̀. Ọ̀dà.
Ẹ̀jẹ̀ bí pé pọ̀.
Lókè. Yálà jẹ.
Èyí òyì. Ìṣẹ́gun fún òyì. Èyí òtútù. Ìṣẹ́gun fún òtútù.
Fẹ́ ayé káyé màmá bá wa jà. Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ mo bẹ̀ ayé káyé màmá bá wa jà. Jamal kọ́lá ẹ̀ṣọ́ yẹ o, ẹ̀ṣọ́ yẹ o, kó má bá.
Ojú tó rí ẹ ọpẹ́ o, àwọn ọmọ mi gan kankan ò ní jẹ. Ó gbó bí ogbó ogbó ṣe gbó, tẹ̀tẹ̀ ìtẹ́ láwùjọ ò ní tẹ́lẹ́gbẹ́, ògbọ́ ojú èdè ò ní tẹ́lẹ́gbẹ́, kágógágó là ń gbọ́ wọn ago, èrù là ń gbọ́ òrìṣà. Onílù o, ẹ ṣe sọlọ́jà sọlọ́jà yìí.
Àdá ló ní kẹ́ máa dá o. Eégún kan kì í bínú àtàrẹ. Ṣàngó kan kì í bínú sí orógbó. Òrìṣà kan kì í bínú sí òbí. Ìtọ̀kùlú kan ọ̀hún péjọ. Àtọ̀hún ẹkún. Ọ̀rọ̀ òfò. Olùwọ̀dà. Òun bẹ́ẹ̀ ló ń pẹ́ ayé ní kìtà bẹ́lẹ̀. Ayé ní kìtàkìtà ó fẹ̀ lọ sí lọ. Jíjí mo jí lónìí. Mo jí towótowó. Jíjí mo jí lónìí. Mo jí tóun. Ó wàhálà. Ọba ló ládé o. Ọba ló ládé. Ìjòyè ládùúgbò ọlọ́ba. Bíbá tòwe náà kolo. Tòwe náà kolo. Ní ṣìlẹ̀tẹ̀. Àmọ́jọ́ bàjẹ́. Mọ́jọ́ bàjẹ́. Ó dà fún ẹ. Ó jèrè. Ó jèrè owó, ó jèrè owó. Ọwọ́ ó tẹnu. Kò ní ṣìlẹ̀tẹ̀. Ó gbọ́. Náwó náwó lè wáyé. Òní ìnáwó.
Àwọn oṣó, àwọn fi jọ̀bọ̀jọ̀bọ̀ sílẹ̀. Lágbájá tó kú lánàá, ẹ má fi tèmi wé kí o. Ó ní tẹ̀ jẹ́jẹ́.
Àtàwọn ọ̀dọ̀ sílà.
Agbàgbà fúnà. Adìẹ bá tà á fúnà. Ẹ̀ṣọ́ ilé. Àjẹ́ òde. Ojú àjà lèmi fi ní. Ẹ ti ṣe kì í wọ́n ní kó tó ta bá mi. Ẹ̀yin ẹ̀dá bá mi. Àjẹ́ ilé. Àjẹ́ òde. Àjẹ́ tà mọ́ mọ́. Ọ̀pọ̀ ọ̀pọ̀. Ẹbí màmá ló ń gbọ́dọ̀ àtò lè má ti kàyàn o. Ìjọba ìgbé. Mélòó mélòó jíjẹ kì í gbé àti àti kàyàn. Ẹbí báwọ̀ náà ti lè mọ̀ gbé wáyé o. Àjò lè mọ̀ ti kàyàn o. Ẹbí báwọ̀ náà ti lè mọ̀ gbé wá. Mo bá jẹ́ ìsọ́mọ̀ mọ̀ bóyá kálọ̀. Olùwà, èmi ò ní bọ́ni lára tó. Àwa ò ní bọ́ni lára tó. Ìgbésẹ̀ mi ò mi ò lára yẹn.
Bàbá gbalẹ̀ má jẹ́ lọ́jẹ́. Bàbá gbalẹ̀. Àdábátà ojú àjà ní pé. Bàbá gbalẹ̀. Ọ̀nà ọwọ́ ọ̀tún ọ̀la fèrè o. Ènìyàn ló jẹ́ o. Má jẹ́ ó bàjẹ́. Má jẹ́ ó bàjẹ́. Àwa la wá ní wọ́n jẹ́ lògbọ́ àwa.
Baálẹ̀ o.
Wá sí pẹlẹbẹ. Jáde lọ́wọ́ ṣe pẹ̀lẹ́. Bàbúni! Bàbúni!
Kátúndà kúnyà bíbí kálùbọ̀ káṣe kò yẹ wá kálọ̀ bẹ̀bẹ̀ fún Ṣàngó. Ayé òní yẹ wá dé. Onílùú o, ẹ ṣe òótọ́ òótọ́ làwọn fi bẹ̀ lẹ́yìn ọmọ. Ọmọ aládé òní ṣe àgbà lójú. Ẹ̀yà aláṣẹ, ẹ̀jẹ̀ jẹ́jẹ́ wà mẹ́, ẹ̀jẹ̀ wà mẹ́ lè lọ wà wù. Ọ̀gẹ̀dẹ̀, ẹ̀sìn Àgbóúnjẹ. Jamal. Èmi yà lọ́dọ̀. Inú bí wọn, akélélé o, wọn bọ́dá wáyọ̀ lódò, inú bí ẹran wọn. Jamal, èmi wáyọ̀ lódò, inú bẹ̀yẹ̀ o. Akélélé o, abọ́dá yọ̀ lódò, inú bí ẹran wọn, ara máa kẹ́, fún ara máa kẹ́ o, ẹ̀rí rẹ̀ gùnkè ọjà o. Akélélé o, abọ́dá wáyọ̀ lódò, inú bí ẹran wọn. Jamal, ó pè mí ní odó. Èmi lè rí odó. Ń bá di yẹn kọ́. Wọn bọ́dá bá di yẹn kọ́. Ń ta ló lè jẹ́? Wọ́n dè wọ̀, wọ́n dè wọ̀. Òrìṣà. Ó bá mi kígbe o. Ìyá onílẹ̀jà. Bàbá wa. Jamal. Jamal. Ìkógbẹ̀yà. Ìkógbẹ̀tìtì. Ìkógbẹ̀lẹ̀. Ìkógbà epo. Ìkógbà lẹ̀lẹ̀. Sábò bàjẹ́. Yálẹ́jẹ̀. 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 Mẹ́ta la kún kàn. Ẹ ṣe wà dáadáa. Ara ẹ̀ ń kọ́. Ọmọdé kọ́. Ṣé gbogbo wọn jí? Àlàáfíà. Wọ́n lọ díẹ̀díẹ̀. Wọ́n mọ̀ sí pé àsìkò náà lé. Wọ́n kúrò ní. Jọ́ ìwọ. Ọmọ ṣó.
Ọmọ mi náà kọ́. Ṣé wà dáadáa? Ìwọ náà kọ́, ṣé wà lẹ́nu ẹ̀ tó ń lọ díẹ̀díẹ̀. Ìjọ mo rí ẹgbàá, ó dùn mọ́ mi.
Ẹ kú kalẹ̀ o. Kíákíá. Kíákíá. Èmi mo mà wípé ìwọ yóò gbé dáadáa. Nítorí kí ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Tẹni ló máa jẹ́ tẹni. Omi pípé ìwọ ló máa ṣe fún mi. Tí o tún wá bí ọmọ, bí ọmọ ẹ má ti ṣe fún mi. Èyí tó o ṣe ń gbà náà, bó bá tún pe orúkọ mi gbà náà, òun náà ni ọmọ ẹ ló máa ń wò, ló máa ń rí, kó mọ̀ sí pé bàbá bẹnu àpọ́nlé ìyá ẹ. Àlọ́ àbọ̀ lọ́nà máa ń wọ̀, bá jáde tẹ́lẹ̀, bá tó dáadáa pé Máa pè gẹ́gẹ́ pé ní tó kàtó wọn máa pè ní fi jẹ, máa pè ní fi ga ayé náà gbàgbà mọ́ à. Ọba wá ní tí nǹkan bá fi jì ẹ́, tí àdá ẹ díẹ̀ bá sílẹ̀ kó jẹ, òun náà ló máa jẹ́ lẹ́tọ̀ọ́. Àmọ́ wọ́n wò àwùjọ nítorí kí ni ó lọ́mọ, ọba lọ́mọ wọn ò pípé ọgbà.
Ìwọ mẹlẹ́mẹjẹ mi láwo.
Gágá mi ní nǹkan mọ́. Yóò rí dà, yóò rí dà. Owó má tọ̀rọ̀ ẹ wá báyìí. Ọwọ́ àwọn ọmọ òkun ló máa ń kọ nìkan. Yorùbá máa ń kọ tẹ́lẹ̀ pípé. Tẹ̀lẹ̀ ó yẹ ní jẹ́ bàbá ẹni o, ajá ẹni ní bàbá mi. Ọ̀tẹ̀lẹ̀ ó yẹ ní tó wúlò láì, àbúrò ẹ̀dá yẹn. Ewu iná kì í pa orí olúmọ̀dà. Ẹ̀yin dàgbà, gbogbo ọmọ bá tún rà fún ọ yé. Gàgà. Ayọ́kùnkùn yọ́kùnkùn. Ayọ́kùnkùn fún lẹ́yẹ. Ọ̀ dàgbà, ó gbó, ọmọ bá tún rà fún ọ yé. Ajẹ́ kéde mi dé o, ìyá olóríṣà ló kọ́ mi lóde.
Kọ́lẹ́wọ̀.
Àdá kẹ́mi kí wọ́n lè mọ̀. Ìyá olóríṣà ló kọ́ mi lóde, mo kúnyá, mo bá wọn ṣe. Ó jẹ́ kúrẹ́ àwọn
olóríṣà.
Ọba dàda ń gbà yìí.
Ìwọ mẹlẹ́mẹjẹ mi láwo.
Gbajúgbajà. Ó yẹ ká lówó, ká tún láya, ní ká bímọ. Ṣé òun mẹ́ta ní gbàdúrà yìí o? Ẹ jẹ́ ká dúró fún ènìyàn nítorí ọlá Olúwa gàgà. Ẹ̀yin ọ̀sẹ̀ kan náà ló mọ̀ kí gàrà jẹ tó yá.
Ìwọ mẹlẹ́mẹjẹ mi láwo. Ìwọ. Ọmọlẹ́jẹ máa tó ọlẹ́rìí.
Ǹbẹ́rẹ́ tóbi sosa ẹnu kò nu jẹ́jẹ́. Ẹni kéje bó fi kẹwàá nù kò ẹ́. Tó kún ní ẹbẹ̀ náà sọmẹ gàgà ẹ náà tún jẹ̀gẹ́ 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 mọ́ kó sọmẹ. Jànú rẹ̀ lẹ́nu kò nù bẹ́ẹ̀ tóbi sosa jẹ́ nù kò nù. Ẹyọ ẹgbẹ́ o sẹ́kẹ́ náà lọ bá wẹ̀ ká lọ jẹ. Wọ́n lọ agbo náà, èyí tó kù, ọba dọ̀la, fún wa sọ fún ẹ, ó máa ń ṣe WhatsApp fídíò ké sí ọmọ lọ́hùn.
Nàró tó léwọ̀.
Olúmọlẹ̀ kú ewu o.
Agbára yín o, agbára yín, agbára yín. Agbára yín.
Ó fi òní ká kalẹ̀.
Àmín àṣẹ, agbára yín.
Là ń bá lè fi ilé ẹ̀ka kìí kúná. Akólé ẹ̀ ní kólé sọ́wọ́. Àwọn olùkọ́ jẹ́ bá mi wọ́n lóhùn àá.
Lọ́kù. Baálẹ̀ òun lẹ̀ wà. Ní mákẹ́tà máa mi jẹ òun lẹ̀ wà. Márùn-ún kan mọ́ e. Ẹ̀mí ò lè gbàgbé wọn kò jẹ́ kíkà lóko ní. Òye yàtọ̀ èmi dérò kò èlò yá. Lẹ́kùnà. Òye wọ́n bèèrè lóko. Òye o,